Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣówàyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ pé kí èèyàn tó lè jẹ́ ọ̀rẹ́ fún anybody ní ayé yìí, kí èèyàn dúró síwájú mirror, kó wo nǹkan tó rí nínú mirror. Tó bá ti wo nǹkan tó rí tó jẹ́ pé ara èèyàn, ó ní láti kọ́kọ́ jẹ́ ọ̀rẹ́ sí ara ẹ first kó tó jẹ́ ọ̀rẹ́ sí ẹlòmíì. Ìwọ bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, we cannot pour from empty cup. Ṣo fẹ́ràn ara ẹ? Ṣé o tọ́jú ara ẹ? Ṣé o fi rẹ lọ́kàn balẹ̀? Ọ̀rọ̀ tó ò kàn ẹ́, ṣé o dá sí? Ṣé ò ní rẹ lára fún ẹnì kankan? Are you looking out for yourself? Ṣé ò ń rí doctor ẹ dédé? Ṣé ò ń jẹun tó dá sí inú ara ẹ? Ṣé ò ń ṣe exercise níwọ̀nba? Ṣé o fi ọ̀kánjúwà jẹun? Ṣé ò ń lo òògùn ẹ lásìkò? Ṣé ò ń rí doctor ẹ lásìkò? Ṣé o ní health insurance? Ṣé o ní life insurance? Ṣé o fẹ́ràn ara ẹ? Because a lot of people, wọn kì í tọ́jú ara wọn. Wọ́n máa tọ́jú àwọn ẹlòmíì. O ti gbàgbé pé Ọlọ́run má jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí èèyàn. Àwọn tó ń tọ́jú yẹn, wọ́n kàn máa miss èèyàn fún ìgbà díẹ̀ ni. Wọ́n á tún choose ẹlòmíì láti máa ṣe nǹkan fún wọn. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ọ̀rọ̀ tó bá kàn wá, ẹ má jẹ́ ká máa dá sí i. Ká máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu ara wa. Ká lo òògùn wa lásìkò. Tí doctor bá fún wa lóògùn tó ní ẹ̀ẹ̀mẹta ní ká lò, ẹ jẹ́ ká lò lẹ́ẹ̀mẹta. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mejì, tó bá jẹ́ pé ọjọ́ 7 ni wọ́n ní ká fi lò, ẹ jẹ́ ká lò. Ká má máa fòògùn wa tọrẹ. Ká ṣe exercise. Exercise ò kan pé kí èèyàn máa jump up and down. Èèyàn lè lọ fún rìn. Ẹlòmíì like láti máa jó. Ẹ jẹ́ ká cultivate idea pé a fẹ́ peace ní life ara wa. Because àwọn nǹkan míì tí a máa tó máa ń ṣẹlẹ̀ sí wa bí drama of àfọwọ́fà wa ni. Because bí ọ̀rọ̀ kan, wọ́n ní tí drama tá bá ṣílẹ̀kùn fún kò ní wọlé wá bá wa. Peace is very essential. Ẹ jẹ́ ká lo òògùn wa, ká má bàa máa jẹ òògùn bí oúnjẹ lọ́jọ́ iwájú. Tá bá lówó láti ra ẹ̀ṣọ́ síra ara wa, ká rà á. Tá bá lówó láti ra aṣọ ìgbàlódé, ká rà á. Nǹkan tí ẹyẹ bá jẹ, lẹyẹ máa gbé fò. Tá bá lówó láti lọ fún vacation, ẹ jẹ́ ká lọ fún. Tá bá lówó láti pààrọ̀ mọ́tò wa tó ń dákú sójú títì lójoojúmọ́, ẹ jẹ́ ká tún ṣe, ká ra tuntun. Because ẹlòmíì, ó máa máa dáwó sí 401(k) ní ẹ̀rù máa máa bà láti náwó yẹn. Ẹ má yẹ ká ṣiṣẹ́ lẹ̀ fún ẹlòmíì. Then àwa míì tá máa ń kọ́lé sí Nàìjíríà, kò sí nǹkan tó wrong o. But ó wrong tó jẹ́ pé tá bá kọ́lé sí Nàìjíríà, a ní mind pé a fẹ́ lọ sí Nàìjíríà within next 5 years or 6 years or 10 years. Ẹlòmíì kárí mi ló lọ fi ilé Naija ṣe, wọn wá fi lọ́kàn balẹ̀. Ìwọ tó lọ kọ́lé ńlá rẹpẹtẹ sí Naija tó ń gbélé one room níbí, àfọwọ́fà yàn ni. Ẹ má yẹ ká máa fọwọ́ fa wàhálà síra wa ní ọrùn. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Because tick tick tick, ọjọ́ ń lọ. Because tí n bá délé àwọn patient mi bá máa wò pé they used to be like us. Some of them, they are in board and care. Some of them, they are in assisted living. Some of them, they are on hospice. Àwọn míì wọ́n sì ń gbélé wọn, home health. A lot of them, àwọn ọmọ wọn ti abandon wọn. Kì í ṣe pé wọ́n tọ́jú àwọn ọmọ yẹn. Wọ́n sì máa make excuse fún àwọn ọmọ yẹn pé, "You know, Yomi, they are busy." They are busy, which is okay. Everybody ló busy. Mi rò pé kí wọ́n busy láti má lè tọ́jú àwọn parents ẹ̀. But it's an eye opener for me. Ó open ojú mi pé èèyàn láti pọnmi sílẹ̀ de òǹgbẹ ni. Kí èèyàn tọ́jú ara ẹ̀. Have health insurance, have life insurance. Kò ní dá kí èèyàn kú kó ṣẹ̀ máa tọrọ owó fún èèyàn láti bury èèyàn. Ẹlòmíì tó máa kú ni wọ́n ṣẹ̀ máa tọrọ owó fún. Kò sí nǹkan tó wrong o tó bá fún àwọn ẹbí tí èèyàn fi sílẹ̀ ní nǹkan torí Olúwa náà ti ṣe nǹkan fún àwọn èèyàn. But Bó tiẹ̀ ju 10,000, 20,000 life insurance ó yẹ kí èèyàn ní. Gbòòrò àwọn tí wọ́n ò ní yẹn lọ́ máa ní wọ́n fẹ́ máa ṣọ 450. Àwọn lọ́kọ́ kọ́kọ́ máa raise up hand wọn láti ra aṣọ. But you see them at Paris, a máa máa ṣe so materialistic, which is okay. But priority ní gbogbo nǹkan láyé yìí. Ṣé mo ti sanwó ilé mi? Ṣé mo ti sanwó mọ́tò mi? Ṣé mo ti róúnjẹ sílé? Ṣé mo san health insurance, life insurance? Ṣé mo sanwó school àwọn ọmọ mi? Ṣé mo san car loan mi? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ láti come first kí wọ́n tó máa ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Because òun impress àwọn tí wọ́n ti rí tí èèyàn rò. Aṣọ ńlá, òun kọ́ lè yàn ńlá. Òyìnbó ṣe aṣọ ni kò ṣe fitting gbà mí. But ó yẹ ká tọ́jú ara wa. Especially if you are in your 50s, 60s and above. Ọlọ́run ló fún wa ní ẹ̀mí gígùn di 70. Tá bá dẹ̀ lò mọ̀, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Then, àwọn ọmọdé, they are so busy with their own life. A máa ní wọ́n selfish. Bí ayé ṣe gbà ń sìn nìyẹn. Wọ́n kọ́kọ́ tọ́jú ara wọn. Jẹ́ ká tọ́jú ara wa. Tí oúnjẹ ò bá sílé, má fún oúnjẹ tó kù nílé tọrẹ. Jẹun, káwọn ọmọ jẹun, kọ́kọ́ jẹun, kíyàwó jẹun kó tó máa fún oúnjẹ tọrẹ. Gbogbo nǹkan tó bá sọ̀yàn òdì, òun ló máa fi búyàn. Tó bá lọ sílé ńsìn tó ṣe fòròfòrò, tó bá tán, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ ní pé ìgbà wo lẹ ń padà lọ. Ẹsẹ̀ gìrì nílé àńjọ̀fẹ́. Tájọ̀fẹ́ bá kú, kò séèyàn kankan. Èèyàn kan ló sọ fún mi, ó ní pa fóònù ẹ for one week. Má pe anybody. Kò wo ẹni tó máa pè ẹ́, tó máa check on you. Some people tó ń sáré fún, you jump river for them, wọn ò lè jump puddle fún ẹ. Wọ́n ń ṣọ̀rẹ́ ẹ nítorí nǹkan tó ń gbà lọ́wọ́ ẹ ni. Wọn ò nífẹ̀ẹ́ irú wọn ló máa takò ẹ. But èwo ni àwa náà ń takò? Because a máa máa wò pé àwọn èèyàn ń ṣe nǹkan, but kí làwa náà ń ṣe? Jẹ́ èèyàn tó dáa, but don't stress yourself láti prove ẹ̀ fún ẹlòmíì. Nǹkan tó bá wu ẹlẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Work on yourself to be somebody and save money. It's good to save money. It's good to spend money too. But èèyàn máa tún save torí ọjọ́ iwájú because you can still need that money you saved. Má máa ra nǹkan tí agbára ẹ̀ ò ká. Kọ́ ló fẹ́ máa ṣọ olókọ́ máa nawọ́ sókè. Tọ́jú ara ẹ, especially if you are in your 60s. Ẹlòmíì torí pé jeans tá à ń wọ̀ káàkiri ní America ìgbà táwọn òbí wa wà ní age wa nígbà yẹn, a rò pé wọ́n ti darúgbó. Wàá ṣe rò pé a ṣe young. No. A lè lo pancake, ká lo push up bra, ká fi gbọ́yàn wá sókè. But tó bá kú wá, reality has setting. Engine ẹlòmíì ó ti sán sínú, body sì dá. Ǹjẹ́ o lọ lọ rí doctor ẹ tó bá ẹ wo ojú ẹ? Ǹjẹ́ o lọ lọ rí dentist? Gbogbo vaccination tó yẹ kí èèyàn máa gbà, ǹjẹ́ o lọ ṣe? Obìnrin, ǹjẹ́ o lọ ṣe pap smear, colonoscopy, mammogram, EKG, osteoporosis test, flu, shingles, pneumonia? Ǹjẹ́ o la ṣe gbogbo test yẹn? Etí wa, ǹjẹ́ o la ṣe test fún? Physical, ẹlòmíì ò ní ṣe. Tó bá yá, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ṣe òun, wọ́n á ní wọ́n ń ṣàwọn ni. Èyí tí à ń fi ọwọ́ ara wa fà sí ilé ayé wa, òun ló pọ̀ jù. Kò sí ẹni tó ń ṣe wá. Because ìgbẹ́ rè ọ̀nà rè ni. Ẹlòmíì ìgbẹ́ ni, wọn ò dẹ̀ blind. They cannot see. They are followers, they are not leaders. Ẹni méjì ò ń pàdánù rọ o. Stop lying to yourself. Take care of yourself. Nobody will be there for you except you. Tó bá dágbára, àìmọye èèyàn sìn, they are homebound. Wọn ò lè jáde mọ́. With age, gbogbo wa náà la máa reach yẹn. Some people are in Alzheimer's units now, facility, dementia. Màá débẹ̀, màá wo Qualifications wọn, astronauts, doctors, engineers, accountants. But now, wọn ò rántí anybody. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. But let's take good care of ourselves. Ọlọ́run ní mú gbogbo wa o. Don't prove what is not there. Wọ́n ní bàbá ṣe ń dàgbà táwọn ọ̀rẹ́ wa ò wà reduce, you are doing something wrong. Go with somebody that is going somewhere with you. Don't go with somebody tó máa fà ẹ́ sẹ́yìn. Má sọ pé nítorí pé o fẹ́ belong kó wá sọ gbèsè ayé ẹ nù. Torí o fẹ́ kán like ẹ. Bí ẹ pé likeness ẹ ló máa gbé oúnjẹ sórí table fún ẹ. Lo gumption ẹ. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Tick, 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 ọjọ́ ń lọ. Ọlọ́run ò dẹ̀ ní fún owó tó máa mú wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Word search wà níbẹ̀. You can do it. Ó máa ń jẹ́ kí brain kó wà active. A ní jẹ́ kó sùn. Nǹkan tí a bá fẹ́ràn láti máa ṣe, ẹ jẹ́ ká ṣe tó bá ti affect anybody. Go on vacation, spend that money on yourself. One life to live. Peace out. Ire.